Ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbà. Kápolówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ káàbọ̀ sábàlá àwọn people's opinion, níbi tí àwọn èèyàn ti fi gbogbo àwọn èrò ọkàn wọn ránṣẹ́ sí wa lórí gbogbo àwọn programs tá a ti ṣe lénìí. Bí wọ́n dẹ̀ ṣe fi ṣọwọ́ sí wa, bẹ́ẹ̀ náà ni a ṣe máa máa play ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan, tí ẹ láǹfààní láti gbọ́ oríṣiríṣi èrò ọkàn àwọn èèyàn lórí gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó jẹ́ pé a ti mú wá fún yín. Ẹ jẹ́ ká máa taari ẹ̀ sí orí atẹ́gùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ káàsán Aláàjì, ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run á máa fún yín ṣe o. Ayé gbẹ̀ngbẹ̀ ẹyẹ eléwì, Ọlọ́run máa fún gbogbo yín ṣe. Ṣe àdúpẹ́ o. Àlàjá Ìṣọ̀lá ló ń sọ̀rọ̀ o. Ẹ ṣeun. Ẹ mi ò mọ táìmù tí mo lè máa jọ́ rédíò ni ẹ ti kúrò ń bẹ, àmọ́ ẹ dákun, fẹ́ kẹ́ bá mi ka fọ́ìsì mi. Àtúngbò eléyìí tí tuntun tí Tuntun tí Wùmí ká tó gbọ́ tó tún gbé wá lẹ́nu. Ṣé rí, mo kí gbogbo àwọn tó ti ń dá sọ̀rọ̀ láti àárọ̀, ọpọlọ gbogbo wo ní dọ́bà o. Distraction ni gbogbo eléyìí tí wọ́n ń gbé wá o. Ẹ gbà bí mo ṣe sọ. Wọ́n ṣe láti bí oṣù 2 3, wọ́n relax, ẹnìkankan wọn ò sọ̀rọ̀, ṣùgbọ́n sì wọ́n ti rí i pé omi ti tán lẹ́yìn ẹja gbogbo wọn pátápátá. Abọ́sẹ̀dé jáde, ó sọ̀rọ̀, ìyẹn fake mọ̀mọ́ Mohbad, fake ni. Wùmí jáde, ẹ máa retí mọ̀mọ́ Wùmí o, ẹ máa retí àdúrà o. Ẹ ọ̀rọ̀ Wùmí ó dàbí kò mọ róò tó jẹ́ wípé tá a bá ń wo movie, ẹni tó bá jẹ́ pé actor àbí actress tó bá ti kú, eré parí kọ̀. Ṣé Wùmí ni wọ́n á wà máa béèrè pé kórí ó fà á gbọ́dọ̀ gbàdúrà pé kórí ó fọ́ gan? Irọ́ o, torí gbogbo ohun tó bá mọ̀ nípa ọkọ rẹ̀ yóò sọ. O kò gbọ́dọ̀ pé òun mọ gbogbo ẹ̀. 90% bọ́kọ rẹ̀ ṣe kú, kò gbọ́dọ̀ sọ pé òun ò mọ̀. Gbogbo ẹ̀ is a plan work. Mo gbọ́ nǹkan kan táwọn kan sọ, ṣùgbọ́n mo rò pé kò tí ì jáde sí ọ̀dọ̀ yín gbogbo ni. Ẹni yẹn ṣàlàyé wọ́n ṣe lọ ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe, wọ́n ti lọ ṣe DNA táwọn wí, wọ́n ti lọ ṣe ní Dubai. Wọ́n dẹ̀ kárúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀, àbí kí ni wọ́n kárúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀ tí wọ́n fi ṣe tá a ti gbẹ wá bó ṣe da gbogbo ọmọ Nàìjíríà láàmú títí títí, ó wá dì sí, ó wá di pé orí ń fọ́, ẹsẹ̀ ń dùn, ètò ni yóò wà mọ́ jáde tòun mọ́. Irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. Bàbá oníbàbá tó jẹ́ pé bí ó ṣe gba justice ló ń wá, Ọlọ́run ló yọ bàbá. Bàbá ṣẹ̀ṣẹ̀ stable ni. Gbogbo ẹ̀ kò sí èyí tí mi ń wò tí mi ò rí gbọ́. Gbogbo eléyìí tó ń sọ yìí distraction. Ẹ máa retí ẹlòmíì tó ń bọ̀ by weekend báyìí, bóyá mọ̀mọ́ Wùmí ni ó tún jáde. Ìkàbí Kàrímọ̀ ti jáde, tí Kàrímọ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún, Kàrímọ̀ ti jáde tó sọ pé mò náà mọ̀ wípé kì í ṣe ọmọ òun, àmọ́ ó cover kìíní, ó ṣe jẹ́sìn ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ ká mọ̀. Gbogbo omi ti tán lẹ́yìn ẹja.
Ibi tí wọ́n mọ̀ àyàndé náà ní Èkó. Ẹ wọ́n wá ti rí pómi ti tán lẹ́yìn ẹja. Bàbá àmọ́lẹ̀ ó ti tẹ̀sẹ̀ jáde, ó jáde síta, jáde síta pé tóun ò bá rí justice nílùú tí wọ́n ti bí òun nítòsí, ẹ jẹ́ kó ń bọ́ síta. Ó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo eléyìí wá ló ń jáde. Àwọn èèyàn gidi gbogbo wọn sì tì wọ́n lẹ́yìn fún towó. Abẹ́ẹ̀ rí nǹkan. Èmi ò mọ kí ló, èmi ò mọ àwọn tó ń bá àwọn ará bí kù. Ẹ jẹ́ ká múra o, take it or not o. Wùmí kó mọ̀ lọ sá lọ o. Ẹ̀bọ́n gbogbo wọn náà mọ̀ yìí pé bàbá wà ní Èkó. Ordinary president wà lóko, kí ló dé tẹ̀ lọ sábà pé ẹ gbà wọn? Wọn fẹ́ sọ tẹnu wọn, irọ́ wọn dẹ̀ ń pa. Bàbá èyí tó sọ ipò tó sì máa jáde wá sọ́dọ̀ ọ̀rọ̀ gbogbo ọmọ Nàìjíríà. Ṣé ọmọ gbogbo ọmọ Nàìjíríà ti mọ̀ wípé abiagba ni ẹ̀yìn Abọ́sẹ̀dé ni òun ò jáde? Sọ̀rọ̀ wà lẹ́nu eléyìí, ọ̀rọ̀ wà lẹ́nu yẹn. Ẹ gbogbo wọn ò fẹ́ kán rí justice ni wọ́n fi ń jáde o. Irọ́ wọn sì pa o. Wọ́n fẹ́ máa dojú ọ̀rọ̀ ro ni, ọ̀rọ̀ sì ti kọjá abẹ́ yẹn. Àfẹ́lẹ́ tí wọ́n fi pamọ́, if care is not taken, wọ́n gbé wọn pamọ́ ni tí wọ́n ṣe. Ó lè jẹ́ pé police station ni wọ́n ti ṣe DNA fọmọ fún Liam. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe. Ó lè àwọn ò gbà pé dem say dem say, torí dem say yẹn ó ti yẹ kó jáde síta kó confess tipẹ́tipẹ́. Nígbà tí ò ti wá confess fún wa, tí ò dẹ̀ tí ready náà láti wá sójú ọ̀gbagadà fúnra ara rẹ̀ kan gbọ́ from the horse's mouth, wọn á máa nírọ́ náà ni, wọn á máa rí nírọ́ ni. Èmi ò mọ ibi tí wọ́n ti náà fẹ́ ṣe justice fún ọmọ èèyàn. Ẹni tó sọ wípé òkú tó pọ̀ mọ́ àwọn o, ẹ dákun, ẹgbà àwọn, ẹ mọ̀jẹ̀ yóò já wọn gbé o, òun ò sọ, ó ní wọ́n jẹ́ ká lọ sòkú ni. Ṣé ìtọ́ mọ̀ pé mọ̀mọ́ yẹn kì í ṣe mọ̀mọ́ gidi? Ó dẹ̀ lọ́wọ́ nínú ikú tó pọ̀ mọ́ ẹ̀. Yóò bá lọ́wọ́ nínú wípé máa ṣe yín lọ́rùn, ó ṣáà lọ́wọ́ nínú àsọtẹ́lẹ̀ tí tó gbọ́ tí wọ́n sọ fún, tí bàbá sì tún mú débẹ̀ tẹ́ ẹ lọ ká sọ́lẹ̀ tó wá lòun ká sọ fake wà. Èmi ò pọ̀n rò bóyá ń gbádùn náà o. Ó dẹ̀ lè jẹ́ pé gẹ́gẹ́ bí màmá Èkìtì kàyàmátá, bóyá ni wọ́n ti tí náà fi dọ́pọlọ rẹ̀ délẹ̀. Èmi ò mọ̀. Ẹ má jẹ́ ká fún wa ní stress kan gidi. Ẹjọ́, ẹ dákun, ẹ má jẹ́ ká bá àwọn ètò míì lọ ní. Ẹ dákun, ẹgbẹ́ wọn kò ní, wọn kò lè rẹ́fídẹ́ǹsì kankan fi sílẹ̀. Àwọn ní àgbélẹ̀rọ ni gbogbo nǹkan tí wọ́n ń sọ. Aláàjì, àgbélẹ̀rọ ni gbogbo tí wọ́n ń sọ. Ẹ dákun, ẹ jẹ́ ká máa bẹ́tò gidi lọ. Ẹ má jẹ́ kí yẹn distraction ní gbogbo yẹn tó bá wá mí tí ẹ̀ka kú kankan rárá rárá. Èyí tó mú fún mi jù ó ní ti Abọ́sẹ̀dé tó jáde tó ń sọ̀sọ̀kùsọ lẹ́nu. Ó mú fún mi gan, ó mú fún mi gidi gan nípa àbúrò obìnrin ti dàrú pátápátá ni. Àwọn wo ló ń fún jọ́ mẹ́ta? Ẹni tí ò sí ń bẹ̀ mo wá mi ò rí. Ẹni tí ò sí ń bẹ̀ rárá rárá, àbẹ́ ẹ̀ wá gbà mí ni. Ẹni tó jẹ́ pé ọ̀tá Mohbad ni, ó kàn gbanú ọ̀tá ẹ̀ wá ni. Ó gba ọmọ yẹn, gba inú ọ̀tá rẹ̀ wá gẹ́gẹ́ bí ìyá ni. Kò síbi kan tó ti tá a ti rí wípé àfẹ́sọ̀n ìyẹn láfẹ́sọ̀n fún ọmọ èèyàn kò sí ń bẹ̀. Kò sí ń bẹ̀. Ó wà ní bàbá kan, ó wà tá a ní òwá ti ní ìmọ̀ pé rọ́ ni gbogbo yẹn. Because bàbá tó ti ń gbọ́ pọ́nmọ yẹn ti ń dún, bàbá ò ti wá ní jáde wá tipẹ́. Ta ni ò ti wá mọ̀ wípé irọ́ ni? Ó wá kàn ń dọ̀tí ara ẹ̀ fún, ó ń dọ̀tí ara ẹ̀ burúkú. Àní kó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ níṣẹ́ ńlá wí. Bàbá yẹn go, àwọn èèyàn sọ̀kúta pa ni. Bàbá yẹn go tiẹ̀ gbọ́dọ̀ jáde ta. Mo sọ̀kúta pa dànù ni. Mo sọ ṣé ogún ló wá fẹ́ gbà ní tó fi wá sọ pé òun fẹ́ claim pé òun ní bàbá ọmọ àbẹ̀wò ní ẹni tó lóun wá, ó wá ní wọ́n fẹ́ jogún ọmọ òun. Ó tì, ó tì, ó tì. Ìwọ tó ṣiṣẹ́ kankan ló bá jẹ́, ìwọ tó rìnrìn àrè lọ. Ẹlòmíín wà náà tó wọn àtọkọ ò bá sípò, ó lè rent ilé, á wà nítòsí, á máa ṣe iṣẹ́ àwọn ọmọ ẹ̀, wọn á máa ṣe, wọn á tún jọ máa pín owó school san. Wọn rí ẹ ń bẹ̀. Ọmọ sọ fún wa wípé òwò ò rí bàbá kọ́kọ́ ló kúkú sọ bó kú sọ nǹkan kan. Ìwọ náà wá dé, ó wà ń ṣẹlẹ́yà ara rẹ̀, ẹ́ òṣẹlẹ́yà ara rẹ̀ fúnra rẹ̀ ní tí ò yẹ kó mọ̀ sọ. Àní justice pé bá wà bọ́mọ àwọn sọ gbà táwọn ń gbé nígbà táwọn ń ṣe. Ẹ wo, mo ti kọjá ẹ time. Alájẹ, ẹ dákun, ẹ má bínú sí mi, ẹ bá mi play rẹ o, ẹ bá mi play rẹ o, ẹ má bẹ́tò lọ o, ẹ ṣé o.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àwọn family yín, ibi ìjà alágbélẹ̀rọ, ṣàlàáfíà ní gbogbo wọn wà. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín lẹ̀ níṣẹ́jú kan. Aláàjì, ẹ má dá ìyá Mohbad lóhùn, ẹ má tún padà sẹ́yìn mọ́. Èyí tẹ́ tún padà sẹ́yìn pé kọ́ máa ṣé kẹ́ ẹ máa múra lẹ̀ pé ọ̀rọ̀ kan ló fẹ́ sọ. Kí ló fẹ́ sọ? Kí ló ń bọ̀ lókè tí ó fẹ́ tílẹ̀ fẹ́ kọ̀? Ẹ fi ìyá Mohbad sílẹ̀, ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀kún síta kankan mọ́. Ó ń dẹ́rù ba gbogbo èèyàn ní kinní kan jákujàku tó dàbí àkísà aṣọ tó fi nulẹ̀. Tó bá yẹ pé Mohbad bàbá ẹ̀ kọ́ ló bí, kí bàbá ẹ̀ náà yọjú, bàbá tó bí kò yanjú. Òun gangan fún ara tiẹ̀ náà ọmọ àlè lòun, òun fún ara ìyá Mohbad ọmọ àlè lòun náà. Ẹ má dá wọn lóhùn o. Ẹ jẹ́ ẹ bá mi play nǹkan tí mo tún send sí yín, kẹ́ jẹ́ kó fetí ara ẹ̀ gbọ́. Ọmọ àlè ni, ó dẹ̀ máa ráre kẹ́yìn ayé ẹ̀ torí ó ń dààmú gbogbo ara ayé láàmú. Bọ́lá ṣe máa dààmú òun náà dẹ̀ nìyẹn. Ó dàbọ̀ Aláàjì, torí inú ń bí mi ju bí mo ṣe lérò lọ.
Alhaji Hamza Quadri, ẹ̀ka àlẹ́sà àdẹ̀kúṣẹ́ ènìyàn, ẹ̀kọ́ àfọmọ ènìyàn ṣe. Mo kí yín, ẹ̀kọ́ àtótónu ní studio lẹ́nu. Ṣé rí ọ̀rọ̀ Wùmí pẹ̀lú fake Mohbad murder? Ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ń japoro ni, wọ́n ń kà ní. Mohbad ló sọ fún wọn pé kán máa kà. Mohbad ló ń torment wọn. Ẹ jẹ́ kó máa japoro kiri ilẹ̀, àti Wùmí àti fake Mohbad murder àti Àdúrà àti ìyá Wùmí o àti Dàóṣà, gbogbo wọn pátá, ẹ jẹ́ kó máa japoro kiri ilẹ̀. Ṣé rí voice note kan bẹ níta, audio ni, tó jẹ́ pé ń ṣe ni Wùmí ń bẹ àwọn boys yẹn ipe kó jọ kó má fi òun sílẹ̀, kó ti òun lẹ́yìn. Ẹ jẹ́ kí Wùmí kó máa pín owó kiri. Ó ń pariwo, ó ní father in law ẹ̀ ó ń threaten kiri. Ibo ni bàbá Mohbad, original bàbá Mohbad, ibo ló ti ráyè kó máa threaten Wùmí kiri? Mohbad ló ń threaten Wùmí bí Mohbad ṣe ń threaten fake mother. Spirit Mohbad òun ló ń threaten wọn kiri. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n máa ṣe àfi kán wọ court kí wọ́n kàbòròbò gbogbo ikú tí wọ́n fi pa Mohbad. Ṣe gbọ́? Ìdàkejì ohun tí Wùmí ń wá ni pé Wùmí fẹ́ sá lọ. Wùmí ò dẹ̀ kò níbi kankan tó máa sá lọ. She won't run to anywhere. She must pay for it. Wùmí, fake Mohbad mother, Dausha, Àdúrà, gbogbo wọn pátá àti ìyá Wùmí, they must pay for it. Wọ́n fẹ́ escape ni, kò dẹ̀ síbi tí wọ́n ń lọ, because wọ́n ti mọ̀ pé àṣírí àwọn ti tú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ nǹkan tí wọ́n ṣe tí lè fi jóná. Àṣírí wọn ti tú, àṣírí wọn ò bò mọ́. Kò dẹ̀ sí ètò kan mi, ó ti di dandan kí wọ́n kà, wọ́n á kà. Èmi Ẹnjìnìá Akínọlá ọmọ Olúwa Sápẹ́ọ̀là ló ń bá yín sọ̀rọ̀. Fake mother to Mohbad, tí Mohbad ṣetán pẹ̀lú yín, gbogbo ìtẹ́ ń sọ tẹ́ ní pé àwọn kan ń bọ̀ kó wá bá bàbá Mohbad, òun fi ìyẹn já bàbá Mohbad láyà, òun fi ìyẹn halẹ̀ mọ́ original bàbá Mohbad. You are the one that you stand for fake Mohbad mother. Bọ́sẹ̀, you are totally fake Mohbad mother. You totally fake.
Bàbá Mohbad is the original Mohbad father Aloba. Ohun tó bá wù ẹni kò sọ, ohun tó bá wù ẹni kò ṣe. Lára òkùnkùn tiẹ̀ ìborí mọ́lẹ̀ bàbá Mohbad. Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, fake Mohbad mother, kó ra tètè lọ jókòó. Ó ṣe dára báyìí làwa èèyàn à ń dá sínú ọ̀rọ̀ ẹ̀. Tá a bá pa ẹ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan, títí ẹ bá ẹ nìyẹn. Èmi Ẹnjìnìá Akínọlá Ọmọlúwa Sápẹ́ọlá, apẹ̀nà gbogbo ìlú nígboro mẹ́kọ́. Ṣùgbọ́n tó bá wù ẹ́, kó lọ jókòó ara ẹ̀, jẹ́ kí Wùmí kó máa tiẹ̀. Wùmí kan tiẹ̀ ni. O ti forí lagi, o ti forí la ọ̀pẹ. O mọ̀ pé mo ti ṣe ẹ́, èmọ̀ ti ṣe ẹ́, ò dẹ̀ mọ̀ pé mo ti ṣe ẹ́. Èmi ò ní kan tí máa sọ fún ẹ jù báyìí lọ. Alhaji Hamzat Quadri, ẹ bá mi play voice note mi. Ẹ jẹ́ kí wọ́n máa jàporó, àṣírí wọn ti wà níta, àtàwọn àti lọ́ọ̀yà wọn, wọn á pẹ́ lẹ́wọ̀n. Èyí lọ́ọ̀yà Mohbad yẹn, òun gangan á pẹ́ lẹ́wọ̀n, á ju ti ọ̀bọ lọ, á ju ti ọ̀bọ lọ. Ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ tá ń pè ní fake mother to Mohbad. Mo ti pe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ń bọ̀ wá bá a lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ ni lọ́ọ̀yà tuntun máa wá, tó máa wá fi ìyá fake mother to Mohbad, tó máa wá fi jófin pẹ̀lú ọ̀rọ̀ tó tẹnu ẹ̀ jáde wípé bàbá Mohbad kọ́ ló ní Mohbad, nítorí bàbá Mohbad ló tọ́ Mohbad. Ẹni bá dẹ̀ tọ́ ọmọ from day one tó fi lè wọ 18 years, tó fi wọ 26 years plus going to 27, òun ló ní ọmọ. Fake mother to Mohbad, you are going to rot inside jail. I'm the one that I tell you. Hear me ba. Alhaji Hamzat, ó dàárọ̀.
Ẹ kálẹ́ Aláàjì, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ọpọlọ. Mo kí gbogbo crew tó wà pẹ̀lú yín, iléeṣẹ́ yẹn ò ní jóná, ọ̀run á darapọ̀ mọ́ gbogbo tẹ́ bá ń ṣe. Ẹ ní sọmọnù lágbára Ọlọ́run, ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad àti Wùnmí àti ti Sanwó-Olú tí à ń gbọ́. Ṣe rí ìyá Mohbad, kò sí nǹkan kan tó ṣe o, kò ya wèrè o, orí ẹ̀ pé ó mọ nǹkan tó ń sọ. Gbogbo wa là ń gbàdúrà kí Mohbad dìde kó jà. Mohbad ló kó sí wọn nínú láti jẹ́wọ́ ohun tó mọ̀. Wọ́n ń jẹ́wọ́ bọ̀ ni, ó sì ń rìn wọn ni, kò tí ì já wọn jẹ. Ẹ máa gbọ́ láìpẹ́, wọ́n máa sòótọ́ ọ̀rọ̀ jáde. Ẹ torí kò ní jẹ́ kó sinmi.
Ẹ káalẹ́ Alhaji, àkùṣe àtàrọ̀. Ìbéèrè mo fẹ́ béèrè lálẹ́ yìí lórí will tán ní tán print ní Mohbad ṣe. Mo fẹ́ béèrè pé how true it is, ṣé rumour yẹn rí lóòótọ́ ni pé wọ́n ní Mohbad tán print ó dẹ̀ ti prepare will lórúkọ Liam? If it is true, mo fẹ́ refer ẹ padà sẹ́yìn díẹ̀ when Mohbad was alive. According to rumour tá a gbọ́ ń gbà yẹn, a gbọ́ pé Mohbad was a writer, pé òun ló máa ń bá Naira Marley write àwọn orin, most of orin tó ń gbé jáde. If someone could pick up a pen láti máa draft orin, láti máa kọ orin tí ò ń ṣe láì kan, láì méjì, láì mẹ́ta, kíru ẹni ẹ má lè wà fi biro sign kọ́ ẹ pé tán printing ni, ẹ mọ̀ pé ọ̀rọ̀ wà ń bẹ̀. Ìyẹn kan. Then ṣe rí inú Marlian house, Mohbad ká yọwọ́ pé ó ti há sọ́wọ́ Ìyàwó àtàwọn ẹbí ìyàwó ẹ̀. Júdásì kan tó tún wà ní life Mohbad nígbà tí Mohbad wà ní Marlian house, òun ni Zinoleesky. Zinoleesky ó wà so selfish, onílara èèyàn dẹ̀ ni. So Zinoleesky náà wà nù àwọn tó ta Mohbad fún ọ̀tá, torí mo ti watch àwọn live stream díẹ̀díẹ̀ tí Naira Marley ṣe nígbà tí Mohbad ṣì wà ní Marlian Record, tó yẹ kí tó bá wà ní show, Naira Marley máa bèrè lọ́rùn fáàsì pé ṣé Zinoleesky ló fẹ́ kó kọrin ni, àbí Mohbad ni, àbí inú àwọn upcoming artist tó ṣì wà tí wọ́n pọ̀. Àwọn èèyàn máa ń sábà dárúkọ Mohbad pé àwọn fẹ́ lòun, àwọn lòun fẹ́ kó flow. And Zinoleesky tẹ́ ẹ wò yẹn is a very bad blood. Ṣé ẹni tó ra mọ́tò fún ìyá ẹ̀, tó gbé mọ́tò lọ fún ìyá ẹ̀, tó fún ìyá ní kọ́kọ́rọ́ mọ́tò, tí ìyá sọ pé, "À, Olúwa ló ṣèyí o," kò dẹ̀ gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìyá padà, bó ṣe lè máa dárúkọ pé Olúwa ló ṣèyí, pé ṣé kò mọ̀ kó wọn àti ẹ̀ ò sí ń gùtà? Ṣé nǹkan tí ìyá mí nìyẹn? Sọ ẹni tó lè ṣe bẹ́ẹ̀ fún ìyá tó bì, kí ni lè ṣe fara ta? So òun náà, wọn ò dárúkọ ẹ̀ mọ́ gbogbo orúkọ tí wọ́n ń dá láti jọjọ́ ẹ̀. Ó yẹ kóun náà, ó yẹ kó fojú balẹ̀ ẹjọ́, nítorí pé inú fídíò kan wà tí wọ́n ń bá Zinoleesky jà ń tà, Mohbad ń bọ̀ jẹ́jẹ́ lórí pé Zinoleesky náà ń bá jà, ó wá láti rescue. Ìgbà tí Mohbad máa débẹ̀, gbogbo wọn padà ṣíwọ́ lu Mohbad tí wọ́n lu Mohbad ní. Short video yẹn jáde ńgbà yẹn. Dẹ̀ nígbà tí wọ́n tún sọ pé àwọn NDLEA wá bust ilé Marlian house, Mohbad ò sí ń bẹ̀ o, Zinoleesky àti àbúrò Mohbad Ṣàdúrà ló wà ń bẹ̀ o. Nígbà tí wọ́n pe Mohbad pé wọ́n ti wá raid ilé Marlian house, wọ́n ti mú Zinoleesky àti àbúrò ẹ̀, ìjà wọn méjì ló wá gbé o kó tó arrest ẹ̀. Ǹjẹ́ Zinoleesky jà fún bóun ṣe jà fún wọn? So tí ẹjọ́ bá ń lọ, Zinoleesky náà ní ẹjọ́ láti jẹ́ because he's a traitor as well. So ó dùn mí pé mi ì rí àyè pè wọlé lọ́sàn-án nírọ̀lẹ́ yìí. Mo try, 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 but àwọn kóòtù lágbára ju kọ́ mi lọ, ó ń já ìpè mi wọlé. So ẹ jọ̀ọ́, ẹ bá mi play voice note yìí ní people's opinion. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀. Ẹ ṣé gan.
Hello, Alhaji, ẹ káàárọ̀, ẹ kú ètò àná o, ẹ kú ojúmọ́ ojúmọ́ re o. A fẹ́ dá sí prógráàmù tẹ́ ṣe lánàá ni o. Ọ̀rọ̀ ìyá Mohbad náà ni màá tún kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Olórí burúkú adìyẹ ìyá Mohbad, adìyẹ ti bà lókun ara òrò okùn ara òrò adìyẹ mọ́. Olórí burúkú bíi tiẹ̀ náà là á sọ pé nǹkan tí ìyá Mohbad ń ṣe pé òun gan ló dáa. Olórí burúkú bíi tiẹ̀ ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ Igwe, lórí ọ̀rọ̀ mi tẹ̀ tí parí tìyá Mohbad yẹn, ìyá Mohbad torí ẹ gbẹ, torí àtẹ̀rẹ̀kẹ́ ẹ gbẹ, torí ẹ dà bẹ́ẹ̀ dùn Ṣàngó, torí ẹ rí palaba mọ́ra wọn bẹ́ẹ̀ dùn Ṣàngó. Lórí ọ̀rọ̀ tí Igwe, nǹkan tán rò báyìí kì í ṣe òun nọ́mbà òun náà ṣe wá ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, ṣe wá ń bẹ gbogbo ọmọ Nàìjíríà. Ṣé tó bá jẹ́ pé wọ́n ti fi post kan dá lọ́lá làbújá nìsín, ṣé á rántí pé òun fẹ́ wá bẹ̀bẹ̀? Nǹkan tán rò kò rí bẹ́ẹ̀. Ó bẹ̀bẹ̀ kò bẹ̀bẹ̀, ṣebí òun ló lè ṣe ara ẹ̀, òun ló lè ṣe ara ẹ̀ tó lọ dá èsì fúnra ẹ̀ ní bábíṣì, òun fúnra ẹ̀ ló lè ṣe ara ẹ̀. Ní ti Esther Ìgbẹ́kẹ̀lé, kì í ṣe ibi bá dé Yínká Ayéfẹ́lẹ́ ló ti kọ́kọ́ kọ orin Mohbad inú ṣọ́ọ̀ṣì. Inú ṣọ́ọ̀ṣì ló ti kọ́kọ́ kọ orin Mohbad. Ibẹ̀ ló ti kọ pé orin Mohbad wo mo kàn tẹ̀rí tó kọ́ ń bẹ̀ yẹn o, ṣé OPP ó pọ̀ pa ló kọ́ ń bẹ̀ ni àbí èmi ti gbéra on God láti kinní kan on God, òun ló kọ́kọ́ kọ nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n invite ẹ̀ sí ṣọ́ọ̀ṣì yẹn ni òun ló kọ́kọ́ kọ́ ń bẹ̀. Gbogbo wọn, kò sẹ́ni tó kò kúkú sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní kú. Ọlọ́run kó jẹ́ kọ́jọ́ jìnnà síra. Òun ni òun là ń gbé sọ, òun là ń sọ bó ṣe wà nìyẹn. Ó lágbára, ó ga yéye, ó lágbára, ó ga yéye lọ̀rọ̀ wọn. Pẹ́pẹ́ ìyá Mohbad ní tiẹ̀, wọ́n ní pẹ́pẹ́yẹ bímọ, ó ràgàbo ọmọ ẹ̀. Ṣe ló bímọ tiẹ̀ tó ní kóṣù ayé àjẹ́ ayé kán máa bọ̀, kán wá máa nájà lára ọmọ. Ìyá kan ní Ìkọ̀lé, ó torí ọmọ ẹ̀ ó lọ gbàjẹ́ ní Ìkọ̀lé Èkìtì. Ó torí ọmọ ẹ̀ káwọn ọmọ ẹ̀ lè soríire, ó lọ gbàjẹ́. Ọjọ́ tó fún lápá, ó bá wọn gbẹ́ sọ sínú àgbàyan. Ọjọ́ tó fún ní lẹ̀dọ̀, ó bá wọn sọ sínú àgbàyan. Ọjọ́ tó jẹ́ pé ẹsẹ̀ náà fún, ó bá wọn sọ sínú àgbàyan. Gbogbo eléyìí tó ṣà ń pín fún ló ń gùn sínú àgbàyan tó ń ta tiná. Ṣe ló dọjọ́ tí tàjọ kan tán ní kó wọ́n ní kó mú ọmọ ẹ̀ tó bá ti fẹ́ràn sílẹ̀, ó ní kò kàn tẹ̀sílẹ̀ tóun ò fẹ́ràn nínú ọmọ òun. Ó ní èèrà kan ò lè rin àwọn ọmọ òun. Ó ní gbogbo ẹran yín tẹ̀ ń fún òun, ó lòun kó sínú àgbàyàn tó ń ta tiná yẹn. Ó ní tí kọ̀ọ̀kan bá ti dín bẹ̀, ó ní kán lọ wò ó, tí kankan bá ti dín bẹ̀. Ṣé kìí ṣàbíyamọ nìyẹn? Abiagba nìyá Mohbad, àgbà abiagba gidi, abiagba gidi ni. Ẹkún ẹlẹ́yà ẹ̀ tó wá ń sun lórí Facebook, kò kàn tẹ̀ mọ̀ pé yẹ̀yẹ́ ara òun lòun wá ń ṣe. Ó ṣèbí bóyá òun tàbùkù bàbá Mohbad ní báyìí, àbùkù ara ẹ̀ òun ló ń ta. Ẹ jàre o, ta ló tẹ̀dẹ̀ wá fẹ́ para wọn nínú gbogbo àwọn èèyàn? Torí ìwù mi ó tún kígbe síta báyìí, ó láwọn èèyàn ọkọ̀, ó ní wọ́n fẹ́ pa wọn. Ta ló fẹ́ pa báyìí? Àbí àwọn fúnra wọn tó ń para wọn, tó kú Mohbad tó ti fẹ́ gbáńdábìrà sí gbogbo wọn lára káàkiri. Ọmọlọ́mọdé máa gbèjà ara ẹ̀ ní. Ẹ kúṣẹ́ Aláàjì, justice for Mohbad. Ẹ kúṣẹ́ gan-an ni o. Ẹ bá mi kí àwọn bèjì yín ò kẹ́dẹ̀, bá mi kí Àdúfẹ́ Eléwì o. Ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ ṣé o, ó dàbọ̀ o, bye for now.
Ẹ jẹ́ kí a máa dá dúró lápá bí fún talẹ́ yìí ní abala people's opinion. Gbogbo eré, gbogbo eré, gbogbo gbogbo eré àti eré gbogbo gbogbo ẹ̀ máa tó di tó bá di lọ́la lágbára Ọlọ́run. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.